Ẹ sọ fún APC kí wọ́n má fọwọ́ ara wọn ṣera wọn lọ́sùn. Kò sí kinní kan báyìí mọ́, kò sí bójúbójú kan níbì kan, gbangba ti dẹkùn, kedere ti bẹ́ẹ̀ wò. Ìjà gómìnà ìpínlẹ̀ Ọ̀sùn tẹ́lẹ̀, Ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá, àtẹni tó gbapò lọ́wọ́ ẹ̀, Gómìnà Gboyega Oyetola, kì í ṣàhesọ tàbọ̀rọ̀ ẹ̀yìn mọ́ báyìí. Ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ni. Ẹni tí ó bá taráàlú ni ó ní kò sí nǹkan kan. Ìjà náà ti fẹ̀jú, ó le gan-an ni. Arẹ́gbẹ́ sọ lọ́sẹ̀ tó kọjá pé kò sáríyànjiyàn kan nínú pẹ́gbẹ́ APC ti pín sí méjì lọ́sùn. Ó ní lóòótọ́ nípa àwọn tí tọ́ọ̀pù wà ńbẹ̀, àwọn tí wọ́n jẹ́ ti gómìnà Oyetola náà wà. Ó ní kì í ṣèjà kan tààràtà máa bá wọn dá sí, nínú ẹgbẹ́ làwọn tí ń jà, àwọn kan fẹ́ẹ́ fàgbà hanra wọn ni. Ó ní ṣùgbọ́n ní tòun o, òun ò sínú ẹgbẹ́ tàwọn Oyetola, ẹgbẹ́ tọ́ọ̀pù lòun àtàràlẹ́ òun ń ṣe, òun làwọn ó sì máa ṣe. Ọ̀rọ̀ náà báwọn ọmọ ẹ̀yìn Oyetola nínú ni wọ́n bá fún un lésì pọ̀ báyìí jẹ́ aláìmoore àtàfibísólórí ẹ̀dá ni. Ohun tẹ́sí báyìí mú wá ni pé ọ̀rọ̀ náà ti fẹ́ẹ́ kọjá ohun tí ó ṣeé parí mọ́, ó ti fẹ́ẹ́ di pátápátá là á fọ́jú, ìjà àjàdíjú, ìjà pátápátá ká má kíra mọ́. Eléyìí ò dáa fẹ́gbẹ́ APC ìpínlẹ̀ Ọ̀ṣun, bẹ́ẹ̀ ni kò dára fúnjọba ibẹ̀ pàápàá. Bọ́rọ̀ bá dà báyìí, ìjọba kì í ráàyè ṣiṣẹ́ mọ́. Òṣèlú nìkan ni gbogbo àwọn tí wọ́n bá wà níjọba ó máa ṣe. Bọ́rọ̀ bá sì dà báyìí, ẹgbẹ́ tó ń ṣèjọba, ìyẹn APC, ó tẹ̀ lọ́wọ́ àwọn tí wọ́n ń fẹ́ràn ẹgbẹ́ náà. Bí wọn ò bá sì fura, àwọn tí ò bá wọn ṣiṣẹ́, àwọn ẹgbẹ́ òṣèlú míì, pàápàá PDP, ni yóò padà kórè iṣẹ́ táwọn ti ṣe. Ohun tí wọ́n ṣe gbọ́dọ̀ tètè fòpin síjà yìí rèé o. Ọlọ́run sì ṣe é, ọmọ ẹgbẹ́ kan náà ni wọ́n, ibì kan náà ni wọ́n sì ti ń bọ̀. Kò sí bọ́rọ̀ ṣe lè le tó tí wọn ò ní lè parí ẹ̀ láàrin ara wọn. Ohun tó sì ń dùn-ún ni pé àwọn aṣáájú ẹgbẹ́ náà wà ńbẹ̀ báyìí o. Kàkà kí wọ́n dá sọ́rọ̀ yìí, kí wọ́n tètè wábi forí ẹ̀ sọ, ó dìgbà tí ò bá níyanjú mọ́, tí wọ́n sọ̀pínlẹ̀ náà nù ni wọ́n ó tóó máa lẹ́nìkan lọ́dàlẹ̀, ẹnìkan lábẹ́yìnbẹ́bọjẹ́. Bí àsìkò yìí ló yẹ kí wọ́n dá sí i. Gbogbo ohun tó bá ń bárẹ́gbẹ́ nínú ni kí wọ́n gbọ́, èyí tí ó sì tóyètọ́lá náà lọ́rùn kò sọ. Bójú bá kojú, ààlà máa tọ́, a kì í fárí lẹ́yìn olórí, ojú àwo làwo fi ń gbọbẹ̀. Kí wọ́n pa àwọn aṣáájú ìjà méjèèjì yìí kí wọ́n yanjú ẹ̀. Bí wọ́n bá pè wọ́n lẹ́ẹ̀kan tí ò yanjú, kí wọ́n pè wọ́n lẹ́ẹ̀kejì, kí wọ́n pè wọ́n lẹ́ẹ̀kẹta, kódà kó jẹ́ lórí ẹ̀kẹwàá lọ́rọ̀ náà tóó yanjú. Nítorí bọ́rọ̀ yìí ò bá yanjú títí dásìkò ìbò, àtúbọ̀tán ẹ̀ ò ní í dáa o. Ẹ tètè yanjú ọ̀rọ̀ yìí kí APC má fọwọ́ ara wọn ṣera wọn lọ́sùn. Ó ṣojú mi kọ̀rọ̀ nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.